God bless you. God bless Nigeria. God bless Nigeria. God bless APC.
Na wa o, na wa. Hey, I see something for Jos today o. Baba come dey read him speech o. Baba, abi na Kaka Tinubu. He come dey read speech. If the man don read speech, NEPA go come carry light. The man go come go off. When the man go off, they go come use musical interlude take cover up that NEPA wey carry light, because the man go just veer off. Then they go come bring musical interlude take do like say dem dey play music to just do the adjustment. When they finish the adjustment o, then the shadow candidate, Honourable Faleke, shadow candidate, he go come whisper, remind oga, he go come remind Baba wetin Baba suppose talk. Tinubu go come come back again. Then when he come back, he go come remember wetin to talk. He go come talk. Then when he talk, they go continue. But one thing wey I see today be say throughout wey the man dey talk for that Jos, the man dey on low battery, the man dey on low energy, complete low energy. Na im the man dey take talk. When he first dey waka to go the stage, the baba wan lulẹ̀ o. Two times baba stagger, wan lulẹ̀ o. But we thank God sha. Make I no lie, my brother, make I no lie. Baba ò gbádùn, baba ò gbádùn, baba no well. Ba lafiya, ba lafiya. The Almighty God will heal you. The Almighty God will touch you. But honestly speaking, man, Baba cannot do this thing o. Wallahi, ba zai iya ba. Ozugo, ozugo, please. Kaka Tinubu, ozugo, ozugo. You don do, you don do. Baba is on low battery. Baba is on low energy. Baba no fit do this thing. Baba needs to just go and settle down and take care of himself. Honestly speaking. Na wa. So tey Baba come, the thing come reach one level. Baba come dey pray for PDP. Come dey say, "May God bless PDP. May God bless PDP." No, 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 no. Baba fẹ́ lulẹ̀ o. Ó kù díẹ̀, ó kù díẹ̀ báyìí, Baba fẹ́ lulẹ̀. Honestly speaking, Baba máa ṣe báyìí. Shadow, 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 shadow candidate máa wá rán Baba létí. Àwa máa gbé sí Baba létí. This way.
Hello, mo kí wa, mo kí wa, gbogbo ibikíbi tẹ́ bá wà tẹ́ tí ń gbọ́ mi àbí tẹ́ tí ń wò mí. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Global, Yèyé Dára Ọmọlúàbí one, òun ni mò ń jẹ́. Òun lẹ ti gbọ́ o lẹ́nu Dino. Èmi Dára, I will be the last person láti campaign for any politician, ṣùgbọ́n sísìn wọn la wà. Gbogbo ohun tó bá ń ṣẹlẹ̀ láàárín wọn, tiwa ní ká sọ. Bẹ́ẹ̀ ni, láìsí wípé o ní personal hatred fún ẹnikẹ́ni, òtítọ́ ọ̀rọ̀ tí mo bá rí tó bá rí mú bẹ̀ wà láyé mú jáde. Bàbá Tinubu, Bàbá Tinubu, ẹ̀ ń tira yín, wọ́n ń tì yín, à ń pariwo pariwo, ẹ̀ lájá ló ń gbó. Ṣe rí gbogbo àwọn tó ń campaign campaign fún yín, tẹ́ rí pé wọ́n love yín, wọ́n torí ti yín campaign, irọ́ ńlá náà ń pa ọ̀ọ́, torí wọ́n mọ̀ wípé wọ́n á bóyá wá rí nǹkan tọ́lá. Ẹ̀yin náà wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí yín. Ṣé yín ò rí wípé ẹ̀ ń ba ọmọ Yorùbá lójú jẹ́ ni? Ẹ̀ ń bà wá lójú jẹ́. Tẹ́ ẹ̀ bá réyàn sọ fún yín, bàbá, ẹ̀ ń bà wá lójú jẹ́. Ẹ yé disgrace wa kiri. Ẹ̀yin náà ẹ máa wáyé yín báyìí, ẹ máa wo bọ́n ṣe fi yín pa, ẹ máa wo gbogbo disgrace left, right, center fún yín. Àwọn tí wọ́n jọmọ Yorùbá tó ń sọ wípé dandan everybody ní láti support yín, irọ́ ni pẹ́yìn ló kàn. It's all lies. Kò jẹ́ dandan kí gbogbo wa support yín. Èmi ò support any politician. Yorùbá Nation lèmi dúró tì níwájú, lẹ́yìn, ní gbogbo ọ̀nà. Ṣùgbọ́n èyí tẹ́ fi ń dojú tìwa ẹ̀, ṣé kò wá pọ̀? Ẹ̀yin náà wo àwọn oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ sí yín. Ẹ lọ bẹ̀rẹ̀ campaign ní Jos, ẹ wo nǹkan tẹ́ ẹ bá wálé, ẹ wo bí wọ́n ti mú poster yín tó ń fà á ya, ẹ wo bọ́n ti mú banner tó ń fà á ya, tó ń lè yín lóko. Irú ìrìn ìwo lè rìn? Ẹ lọ sí Jos, lọ kàbùkù wá sílẹ̀ Yorùbá. Ẹ wo ẹ̀sìn ayérayé tẹ́ ṣe ń bẹ̀ yẹn, ẹ̀sìn ni bàbá. Ẹ wo bẹ́ẹ̀ tí ń lọ tẹ́ you know.
Mi ì fi ọjọ́ orí yín, mi ì fi bá yín sọ pé ṣeré o, àbí fi bú yín o, because ẹ lè ṣì ti nature bàbá. Ẹ jẹ́ fira yín lọ́kàn balẹ̀. Ogun ayé wo lẹ̀ ń wà máa yà kiri? Kí lẹ̀ ń lé kiri? Torí tó bá ní kò sí nǹkan tó wà nílé ayé téyàn ò tí ì ní tán, ẹ ní gbogbo ẹ̀. Kí ni wàhálà tẹ kóra yín sí? Ẹlẹ́dàá yín sì mọ̀ pé kò rán yín ní gbogbo nǹkan tẹ́ rán yín. Ẹ̀yin lẹ rán ara yín àtàwọn olè tó yí yín ká, torí ohun tí wọ́n fẹ́ jẹ lára yín. Ẹ ń lè ṣe rò wípé wọ́n love yín. Yorùbá love yín. Yorùbá, àwọn kọ̀ọ̀kan, àwa kọ̀ọ̀kan sì wà ní Yorùbá táyé ṣe tó yẹ pé material things ilé ayé ò já mọ́ nǹkan kan. And tá a bá fẹ́ ṣe nǹkan, a kì í ṣe nǹkan torí pé a máa gain nǹkan bẹ́ẹ̀, àbí torí a fẹ́ kẹ́ni yẹn, torí ojú ayé. A dúró gidigba ni. People like that are very scarce nílẹ̀ Yorùbá lónìí. Ìṣẹ́ ti ṣe àwọn ọmọ Yorùbá débi wípé èṣù ti gbọ́kàn ọ̀pọ̀lọpọ̀ wọn. Wọn ò ní feelings fúnra wọn débi tán máa ní fún yàn. Òun náà ṣe ń tì yín bàbá. Ẹ̀yin náà gbé gbogbo nǹkan tí wọ́n fi yín wé. Ẹ̀yin náà rí, ṣé ti rí? Ẹ wo gbogbo ẹbẹ ṣe ń ṣe. Ẹ̀yin náà wò náà. Ṣé ó dá báyìí? Wọ́n lé yín lóko, wọ́n lé yín lóko àtàwọn tó tẹ̀lé yín láti ilẹ̀ Yorùbá. Wọ́n tẹ̀lé yín lọ sí north ní Jos, Plateau, Jos. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀. Ẹni bàbá òun ló máa mọ̀. Àwọn ẹbí tí nǹkan yẹn ṣẹlẹ̀ sí, kọ́lọ́n kó tù yín nínú, kó tẹ́ wọn sáfẹ́fẹ́ rere, kó bu erùpẹ̀ kúrò lójú wọn. Ọmọ ìyàwó tí wọ́n fi sílẹ̀ àtẹ̀bí wọn, kọ́lọ́n kó má ṣẹ̀rù bà wọ́n. Bàbá Tinubu, ṣó dìgbà tẹ́ bá mú gbogbo ọmọ ilẹ̀ Yorùbá tẹ́ bá fi ṣe sacrifice tán torí pé fẹ́ di ààrẹ orílẹ̀-èdè? Ṣẹ́yìn ò wẹnu lẹ̀kẹ́ wẹnu ọkọ pé ẹlẹ́dàá yín ò ràn yín ní nǹkan tẹ́ ń ṣe? Ó sì yé yín o, nǹkan tí ojú yín ń rí ní north, òun ló ń lọ lọ́ọ̀kan yẹn. Wọ́n fi ojú yín rí àtàlátà ìyá. Gbogbo north tẹ́ ń lọ yẹn, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má fọ́. Ohun tí wọ́n fi ojú Tinubu rí ní north, ẹ̀mí ẹ̀ ti fẹ́ pín, kò lè sọ̀rọ̀ ni. Bàbá, ṣé mo parọ́ ni? Tá a bá gbé jáde, nǹkan tí Haúsá Fúlàní ń bá bàbá Tinubu pò ní north, tẹ́ ẹ bá gbọ́, tẹ́ ẹ bá rí, ẹ̀yin gan sọ wípé bàbá, ibi tẹ́ ẹ bá dé ó tó gẹ́. Èyí ilé ilé ẹ ti balẹ̀ jẹ́. Àwọn sì ti rí yín, wọ́n ti rí àwọn nǹkan tó ṣókùnkùn sí wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ẹ fi lè halẹ̀ mọ́ wọn, wọ́n ti padà mọ́. Afẹ́fẹ́ ti fẹ́, wọ́n ti padà rí fùrọ̀ adìyẹ yín. Kò sí nǹkan kan tẹ́ ẹ ní lọ́wọ́ tẹ́ lè fi halẹ̀ mọ́ wọn mọ́. Wọ́n ti finish yín, plan wọn ti lọ tán lórí yín. Tẹ́ ẹ bá ṣe ẹ́ ní àwòtán bá gbá yín mú. You see your life? Ìwọ̀nba lè yàn ń kóró mọ́. Ẹ balẹ̀ jẹ́ tán, ẹ bẹ́ mọ́ àwọn aráàta. Ẹ ti rò wípé àwọn aráàta àwọn náà máa gbà yín nígbà tẹ́ ti ṣù ságà nínú ilé. Ẹ ti gbàgbé pé ẹdìyẹ tó yàgbẹ́ sí ìsàsùn àti sùn ara ẹ̀ ló ń bàjẹ́, torí pé ìsàsùn yẹn náà yìí máa fi sùn. Ilé báyìí ṣe ti bàjẹ́, òde tẹ́ tún sá lọ, ẹ̀sìn lẹ lọ ṣe ń bẹ̀. Tó bá jẹ́ mi ni àbọ̀ ọ̀rọ̀ tó fọmọlúàbí yín, ẹ jókòó, kò tí ì pẹ́jù fún yín. Ẹ padà máa bọ̀ lé kẹjẹ́ ká ṣe the needful. Ẹ jẹ́ àṣe ohun tó yẹ ká ṣe, ẹ jẹ́ àjọ fọwọ́sowọ́pọ̀ ká gba ilẹ̀ Yorùbá. Tẹ́ ẹ bá ṣe yẹn náà, tẹ́ ẹ bá tó bá jò ní the last tẹ́ bá máa ṣe mí ìrókúrò yín, mi kì í rókúrò yàn o. Wọ́n máa fi sínú orúkọ yín títí láéláé. Àrọ́mọdọ́mọ yín wọ́n á bá nínú ìwé ìtàn, wọ́n á sì bá nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ sí yín ní Jọ́ọ̀sì yìí, ó fi hàn gbangba gbangba wípé wọn ò wá yín ní North. Gbogbo bẹ́ẹ̀ ṣe sáré lọ, iná jó ń bẹ̀, ẹ ti sáré gbé 100 million ìwì kíní kan, omi gbé wọn lọ, ẹ ti sáré 100 million ìwì, oúnjẹ ẹ ti gbé lọ. Bó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ẹ ṣe ti bẹ ní pẹ́ gbọ́, ẹ mọ̀ pé nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀. Ṣé wọ́n padà fẹ̀sìn kàn yín? Ẹ̀sìn wọ́n fi kàn yín wálé. Àbẹ́lẹ̀ ìtẹ̀ṣe yìí sí kí lẹ pé ẹ̀sìn náà pè.